Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ ìròyìn ọ̀sẹ̀ yìí láti iléeṣẹ́ Kilarigbo Live TV. Taiwo Àtọ́lágbé lóníròyìn yín. Ẹ gbọ́ kókó inú àwọn ìròyìn náà. Àjọ elétò ìdìbò nílẹ̀ yìí ti fi ọ̀sẹ̀ kan kún ọjọ́ ìdìbò gómìnà àti ilé aṣòfin ìpínlẹ̀. Àjọ DSS ṣe ìkìlọ̀kìlọ̀ fún gbogbo ọ̀bàyéjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ farapa nínú ìjàm̀bá BRT àti ọkọ̀ ojú irin. Ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùn-ún-rẹ́rẹ́.
Ọkọ rìn wọ́n gbọ́.
Ó di èdè á dì lérí wọn fúnra rẹ̀.
Ìwọ ìyàwó rìn wọ́n gbẹ́.
Irọ́ ló pa, ó tẹ̀sẹ̀ òsì bọ́run. Lẹ́mi náà, ó tẹ̀sẹ̀ òsì bọ́run.
Mọ̀tẹ́ ilé mi ọkùnrin ogun lèyí wá lérí mọ́ mi. Mọ̀tẹ́.
Káàsà òkòkò mẹ́kì ọmọ ajímútábà oògùn alàgbà Òjó Àròwòṣàfẹ́ Fàdèyí Olóró ti dágbére fáyé lẹ́nu ijọ́ mẹ́ta yìí ní àgbà òṣèré yìí gba ìrànwọ́ owó ńlá kan tí inú gbogbo èèyàn sì dùn sí. Fàdèyí Olóró gbajúgbajà pẹ̀lú eré àrélù àti ipa ìjáyà jagunjagun àti ti olóògùn tí wọ́n máa ń kó nínú eré wọn.
Ìdí ajá ní májèjì àgbà máa mágbò. Ara yín ó mú yín lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ wá kọjú ìjà síra yín. Kẹ́ ẹ nara yín sẹ́rùn. Ẹ nara yín.
Kọlọ́jọ́ tó dé, Fàdèyí Olóró tọrọ bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ ní àìmọye ìgbà nígbà tí ipá pín. Orí ètò Daddy Freeze kan lórí Instagram ní pásítọ̀ kan tó jẹ́ ọmọ Yorùbá ní UK ti fún wọn ní ẹ̀bùn owó mílíọ̀nù 3 náírà fún ìtọ́jú ara wọn nílé ìwòsàn àti fún àwọn nǹkan míì tí àwọn ọmọ Nàìjíríà míì sì tún fi kún un.
Ẹ máa fún yín 3 million kẹ́ bá mi fún bàbá. Ẹ má yẹ kẹ́ ẹ má kò ní.
I thought I was going to raise this in a weekend.
No, máa fún yín 3 million.
Tobi Adegboyega of the Wealth Nation.
Ẹ bá mi fún bàbá.
A kò gbọ́dọ̀ kú ṣe bẹ́ẹ̀ lọ nílẹ̀ yìí. Ẹni ọdún 76, 66 years, ní Fàdèyí Olóró kí ọlọ́jọ́ tó dé. Ọmọ Ìgbàrà Odò nípínlẹ̀ Èkìtì ni bàbá. Ọ̀pọ̀lọpọ̀ fíìmù ni wọ́n ti kópa bíi Inú Bíbí, Fìrùfọ́nná, Alágbára Ìlú, Rúkèrúdò, Fọ́pọ̀mọ́yọ̀, Yánpọnyánrin, pẹ̀lú fíìmù àrélù eléyìí tí ó gbé wọn jáde, eléyìí tí ó jẹ́ eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ nígbà náà tí ó sì sọ wọ́n di gbajúgbajà. Fàdèyí Olóró àfi ṣùkẹ̀ ṣùkẹ̀ ṣùkẹ̀.
Ìkáwọ́ yín wọ́n wà. Ohun tó bá wù yín ẹ fi ẹ́ ṣe.
Àti gbọ́.
Èyí tí ọba gbọ́rọ̀ sí yín lẹ́nu, ẹni dóògùn ẹ̀tẹ̀lú.
Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lọ́dún díẹ̀ sẹ́yìn ní alàgbà Fàdèyí Olóró ti fi léde wípé iṣẹ́ kan wà nílẹ̀ tí àwọn ti kọ tí àwọn yóò gbé síta tí ara àwọn bá ti balẹ̀ dáadáa. Ìyẹn fíìmù Kò Gbọ́dọ̀ Kú, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ju ẹ̀dá lọ. Ó tún di bẹ́ẹ̀ ní jọni béèyàn jọ̀ọ̀yàn.
Bàbá ẹ dákun, ẹ̀rọ ti pínlẹ̀ àbí àbọ̀bọ̀ lára.
Ẹni tó mú ọwọ́ òpin ṣàánú rẹ̀, bó bá fẹ́ ṣàánú rẹ̀ yóò wí mi. Ó ti fojú kèyí náà lọ́bì kankan mọ́. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Bàbá.
Ṣàngó orí ni kò sẹ́ẹ̀kẹ́ ẹ̀ mọ́ lọ́lọ́ small little race tẹ́fẹ́ gbọ́ mo yàtọ̀ sí wọn ṣáńkó.
Confirmation gangan ni.
Mo mọ mo mọ mo mọ mo mọ mo mọ.
Mo mọ mọ mọ.
Mo mọ mo mọ mo mọ mo mọ mo mọ.
Gbajúgbajà ọ̀dọ́mọdé olórin nígbà kan rí Ṣáńkó Ràṣídì tí gbogbo ènìyàn ti ń béèrè wípé níbo ló lọ, níbo ló wà. Ó ti bá iléeṣẹ́ Kílárí Gbọ́ sọ̀rọ̀ lórí ìdí tí ó fà á tí kò fi sí ní agbo eré ṣíṣe láti bí nǹkan ọdún díẹ̀ sẹ́yìn.
Ara mi ò yá fúngbà díẹ̀, èmi dẹ̀ ti rò pé kú ni, ṣùgbọ́n ba lè wí lè ṣe ní kò ní rí bẹ́ẹ̀, ìyẹn ló lágbára jù, ṣùgbọ́n ààrẹ lè ní báyìí a ti ti ń ṣe bẹ́ẹ̀.
Ó wáá fi dá gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ lójú wípé àwọn iṣẹ́ kan ti wà tí òun ti ṣe sílẹ̀ rẹpẹtẹ fún ìpadàdé eléyìí tí ó lágbára tí òun ó ṣe láìpẹ́ yìí.
Káwọn olólùfẹ́ mi máa retí mi torí mi ń lọ sílùú ọba láìpẹ́. Tí n bá dé, kán máa retí àwo orin tuntun, kán máa retí movie mi tuntun náà, Wálé Ọmọ Ọlọ́rọ̀ tó ń bọ̀, torí pé kò ṣeré Moscow, iṣẹ́ náà ṣe ń bẹ̀.
Onípẹ̀kun máa wọlé sáfìdá. Yẹmi olùkùnrin máa wọlé. Máa wọlé tó yẹ kúnlé.
Gẹ́gẹ́ bí òṣèrébìnrin Adébímpé Akíntúndé ṣe gba gbogbo àwọn tí wọ́n ti wà lókè réré nínú ìdí iṣẹ́ Nollywood níyànjú láti má ṣe máa fojú tẹ́ńbẹ́lú gbogbo àwọn tó sì wà nísàlẹ̀ torí wípé ìgbà ò lọ bí òréré. Ó gbé àmọ̀ràn yìí kalẹ̀ nígbà tí ó ń bá iléeṣẹ́ Kílárí Gbọ́ sọ̀rọ̀. Ó ní òní ni ó pètè ọ̀la, gẹ́gẹ́ bí òwe Yorùbá tó ń sọ wípé kárìnkápọ̀ ó ní yíyẹni ló ń yẹni.
Tá a bá bímọ, tó bá tásìkò tó yẹ kọ́mọ yẹn rá tí ò rà, ìyá máa máa ronú. Tó bá tásìkò tó yẹ kọ́mọ rìn tí ò rìn, ó máa bọ́ sí ronú. Tó bá tásìkò tó yẹ kọ́mọ sọ̀rọ̀ tí ò sọ̀rọ̀, ó máa bọ́ sí ronú. So gbogbo ìdàgbàsókè tó dé bá iṣẹ́ eré orí ìtàgé yẹn, ìwúrí àti ìdùnnú gbogbo wa ni. A kàn máa bẹ àwọn tó jẹ́ wípé wọ́n ti ní opportunity láti wà lókè, kán má fence ẹ̀, kán má sideline ẹ̀, kán dẹ̀ má segregate ẹ̀. Everybody ló ní talent wọn, so you give every other people, ẹ fún wọn ní chance. Ẹ má sọ pé àwa la wà ní Netflix, àwa la wà ní cinema. Ẹ kò yé yín, anywhere tẹ́ẹ̀dá bá wà lẹ̀dá tí ń win ni o.
Ṣé mi ò ti kọjá ìyá ara mi báyìí?
Gbogbo nǹkan tó bá wà nídìí ẹnì kẹ́ ṣàlàyé fún mi. Ohunkóhun ni màá ná, mo ìṣòro gan ni màá ná.
Ẹ̀wẹ̀, wọ́n ti gba gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ sí eré tíátà níyànjú láti fi ìmọ̀ ìwé kún gbogbo nǹkan tí wọ́n bá mú bọ̀, nítorí pé òun náà ni ó lè ràn wọ́n lọ́wọ́ tí ó lè gbé wọn jìnnà nínú iṣẹ́ náà. Àgbà òṣèré Fathia Balogun ló gbé àmọ̀ràn yìí kalẹ̀ nígbà tí ó ń bá iléeṣẹ́ Kílárí Gbọ́ sọ̀rọ̀. Fathia Williams ṣàlàyé wípé nínú gbogbo iṣẹ́ pátápátá ní ìmọ̀ ìwé ti jẹ́ ohun tí ó ṣe kókó, tí ó ṣe pàtàkì. Ó ní kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn kí gbogbo ẹni tó bá fẹ́ fi iṣẹ́ jẹun, pàápàá jùlọ iṣẹ́ tíátà yìí, ní láti fi ìmọ̀ kún ìmọ̀ lórí iṣẹ́ náà.
Kò sí nǹkan tí máa ń sọ ju pé ká lọ sí school lọ. Tí a bá kọ́ ti lọ sí school, education ló wà important. Tá a bá ti ṣe yẹn tán, ká ẹ̀ṣẹ̀ wá wá ká wá kọ́ wọ́n ṣe ń kọ́ láti bẹ̀rẹ̀ tá a máa fi mọ̀. Nǹkan tó ṣe kókó ni pé ká lọ sílé ìwé náà ló ṣe kókó.
Gbogbo nǹkan tó bá wà nídìí ẹnì kẹ́ ṣàlàyé fún mi. Ohunkóhun ni màá ná, mo ìṣòro gan ni màá ná.
Kò ní ná yín ní owó, ṣùgbọ́n yóò ná yín ní wàhálà, nítorí wípé ẹ ti taṣọ àgbà mọ́lẹ̀.
Make you don't trust me. I just gave it to her like that. Hot for hot, cold for cold, fire for fire.
Wàhálà máa ṣẹlẹ̀.
What? Uncle, uncle, I did not do anything, uncle, uncle. Ẹ gbà mí, uncle. I was on my own like this. It was your shoulder that hit my shoulder. Mi ò dẹ̀ bínú.
Òṣèrébìnrin Wùmí Toríọlá ti jáde láti sọ̀rọ̀ lórí àwọn apurọ́mọ́nitakoni tí wọ́n ń gbé irọ́ bàǹtàbanta kiri wípé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkọ òṣèrébìnrin bíi ti ẹ̀mí. Ọ̀rọ̀ àhesọ náà kò ṣẹ̀yìn blọ́gà kan tí ó máa ń tú àṣírí àwọn àṣemáṣe ní agboolé amúlùúdùn fi síta, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń tú bí wọ́n ti rò ó sí. Òṣèrébìnrin Wùmí Toríọlá sọ wípé àti ọkọ òṣèrébìnrin ọ̀hún àtijọ́ àti títí ìsìn yìí, kò sí ìbáṣepọ̀ tí ó wà láàrin àwọn ju ti iṣẹ́ lọ, pẹ̀lú àfikún wípé òun kò ní jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí mọ́, nítorí pé nígbà tí abanijẹ́ bá dẹ́kun àti bàyàn jẹ́, ìgbà náà ni a ó bà á jẹ́ kanlẹ̀.
Wùmí Toríọlá, mọ̀kúmọ̀kú mọ̀ náà. Wùmí Torí. Mọ̀kúmọ̀kú mọ̀ dáràn, ọmọ ẹ̀lẹ́ lè ṣe, Wùmí lè ṣe, ọmọ ẹ̀lẹ́ lè ṣe. Ó pọ̀, ó pọ̀, Wùmí Toríọlá, kò máa ta o, kò fálò. Odò, odò, kílódé, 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 ògbòdò, ògbòdò, kílódé, kílódé, kílódé. Ẹ̀kọ́ kíló wá ní ẹ̀ka ilé rẹ̀ ṣe o, káyé bàbá yọ, ní aláyé ní àwọn ọmọ òwe, àlàó.
Àníyàn ta ni wọ́n tún gbẹ̀gà bí kò ṣe Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Gbajúgbajà onífújì nílẹ̀ yìí, Alhaji King Wasiu Ayinde Marshall, ti jáde sọ wípé kò sí ìṣòro kankan nínú ìgbéyàwó àwọn. Nínú àtẹ̀jáde tí adarí ẹgbẹ́ wọn fi síta lórí ayélujára ni wọ́n ti yànnàná ọ̀rọ̀ yìí. Awuyewuye lórí ọ̀rọ̀ ìgbéyàwó wọn pẹ̀lú ìyàwó wọn tuntun Emmanuela kò ṣẹ̀yìn fídíò kan tí ó ràn ká níbi ayẹyẹ ìnáwó ọjọ́ ìbí àròtẹ́lẹ̀ yẹn, surprise birthday, tí Emmanuela pète fún wọn, eléyìí tí Kwam 1 kọ̀ láti farabalẹ̀ gba ìfẹnukonu oníyebíye láti ọ̀dọ̀ ìyàwó rẹ̀ ọ̀hún. Àwọn kan sọ wípé nítorí ìtọ́ ètè eléyìí tí ó pọ́n koko lẹ́nu arábìnrin ọ̀hún ní kò ṣe rọrùn fún akọrin ọ̀hún láti lè fẹnu kò ó lẹ́nu. Nígbà tí àwọn kan sọ wípé eléyìí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí Kwam 1 yóò ṣe eléyìí sí ìyàwó rẹ̀ níta gbangba. Àwọn kan sọ wípé ará àgbà òun ni Kwam 1 jẹ́ tí ìfẹnukonu ọ̀hún kò lè ṣe é lójútáyé. Bẹ́ẹ̀ ni àwọn kan sì sọ wípé ará jọ̀hún ni Kwam 1 jẹ́, eléyìí tí kò jẹ́ kí ìfẹnukonu lójútáyé ọ̀hún rọrùn fún un.
Let's say cheers to people, so all the people around you. Let's say cheers to you.
Ọmọ ọmọ Àyìndé. Ọmọ Akíntọ́wọ̀.
For this kind early morning, cannot be this one.
Ìjàmbá ọkọ̀ akérò BRT tí àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Èkó aláwọ̀ búlúù àti ọkọ̀ ojú irin forí sọra wọn ní agbègbè Along Ìkẹjà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n fara pa. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún, ọkọ̀ ojú irin ọ̀hún wọ́ BRT ọ̀hún dé agbègbè PWD kí ó tó já lẹ́nu rẹ̀. Àwọn òṣìṣẹ́ ìdóòlà ẹ̀mí àti àwọn ẹlẹ́yinjú àánú lágbègbè ọ̀hún ti ń ṣe ìrànwọ́ fún àwọn tí làlúrí ọ̀hún ṣẹ̀ sí.
With that combined effort, we are able to rescue 84 people alive, and the 84 were taken to Lagos State Teaching Hospital, where they are receiving adequate treatment. Adequate treatment in all ratifications, in terms of tests, in terms of treatment, in terms of management. And at LASUTH, from the feedback that I got, everybody, they are doing their bit to save the lives of the casualties. However, we recovered three bodies, two females and one male. And you can see that the rescue operation was seamless, and immediately we moved to the recovery phase of the operation. And at that recovery phase of the operation, we are able to use sophisticated equipment, we are able to use Charlie, and we are able to use Buffalo and Elephant. And you can see now the train is now moving. The rail is now free of any form of impediment. And we are moving the accidental vehicle to the police station.
Tí ẹ bá ní ẹnìkan tàbí alábàágbé tí ó dágbére agbègbè ọ̀hún, ẹ dákun, ẹ béèrè wọn wò.
I am sure this is not the first time of the driver plying this road route, and there's no way a train will come in that there won't be signals and signs to show that a train is about to pass through the channel. It's an unfortunate incident, and like I said, it is avertable. But all I could say is that I identify and I commiserate with those that were dead, at least two confirmed. And I know too well that the other large numbers of the people, the passengers, are receiving serious medical attention at the General Hospital at the moment.
Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú kéde ọjọ́ 9 oṣù kẹta gẹ́gẹ́ bí ọjọ́ ìdárò káàkiri ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n pàṣẹ pé kí oníkálukú òṣìṣẹ́ padà sílé wọn. Àbẹ̀wò rẹ̀ sí Lagos State University Teaching Hospital, níbi tí wọ́n gbé díẹ̀ lára àwọn tí ó farapa nínú ìjàmbá ọ̀hún lọ, ni ó ti pàṣẹ ọ̀hún. Ṣáájú èyí ni ó ti ní kí wọ́n so àwọn àsíá orílẹ̀-èdè eléyìí tí ó wà káàkiri ní ìpínlẹ̀ ọ̀hún. Gómìnà kò ṣàìránṣẹ́ ìkẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn àti àwọn tí wọ́n farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún.
Àjọ elétò ìdìbò nílẹ̀ yìí ti sún ètò ìdìbò gómìnà àti ti ilé aṣòfin ìpínlẹ̀ tí ó yẹ kí ó wáyé ní òpin ọ̀sẹ̀ yìí sí ọ̀sẹ̀ tó ń bọ̀. Eléyìí kò ṣẹ̀yìn àwọn àtúnṣe kan pẹ̀lú àtúntò ẹ̀rọ BVAS ní ọ̀nà tí yóò fi mú iṣẹ́ yá gaara dáadáa àti lójúnà àti pa àwọn iṣẹ́ tó wà lórí ẹ̀ tẹ́lẹ̀ rẹ́ kí wọ́n fi lè fi ṣe iṣẹ́ míì lọ́nà tí yóò kójú òṣùwọ̀n sí i. Àjọ elétò ìdìbò yànnàná ìdí tí wọ́n fi gbé ìgbésẹ̀ ọ̀hún. Ẹ̀ka agbófinró tí wọ́n ń rí sí ọ̀rọ̀ ìwádìí abẹ́nú DSS ti ń gbọ́ fìrìfìrì àwọn nǹkan tí àwọn kan ń gbìyànjú láti ṣe láti da omi àlàáfíà ìbò gómìnà àti tilé aṣòfin eléyìí tó ń bọ̀ rú lẹ́yìn ìbò. Wọ́n ti ní kí oníkálukú tọwọ́ ọmọ rẹ̀ bọṣọ lórí ọ̀rọ̀ sísọ àti àwọn ìhùwàsí tí ó lè dá ìpayà sílẹ̀ láàrin ìlú. Wọn kò ṣàì ṣe ìkìlọ̀kìlọ̀ sí àwọn olóṣèlú, àwọn alátìlẹyìn wọn láti má ṣe hu ìwà eléyìí tí ó lè da omi àlàáfíà ilẹ̀ yìí rú, kí wọ́n sì hùwà bíi ọmọlúàbí nínú gbogbo ohun tí wọ́n mọ̀ ṣe lásìkò náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n pàrọwà sí gbogbo àwọn èèyàn orílẹ̀-èdè yìí láti ṣọ́ra fún àwọn ìròyìn òfegè tàbí sísọ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá tí ó lè bẹ́gi dínà àlàáfíà káàkiri orílẹ̀-èdè yìí. Wọ́n ní ìgbésẹ̀ ètò ààbò ti wà digbí fún gbogbo ọmọ ilẹ̀ yìí lójúnà àti jẹ́ kí wọ́n di ìbò wọn ní ọ̀nà tí yóò lọ gaara, ṣùgbọ́n wọ́n kìlọ̀ wípé kí oníkálukú kí ó gbé ìwà ọmọlúàbí wọ̀, kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró, nítorí pé ètò ààbò eléyìí tí ó wà fún wọn níjọ́ náà yóò jẹ́ èyí tí ó gbámúṣé, pẹ̀lú àmọ̀ràn wípé kí ẹnìkankan tí ó bá mọ̀ wípé òun ní ẹ̀dùn ọkàn kankan lórí àbájáde ìbò, ibi tí ó tọ́ kí ó ṣe ni pé kí wọ́n gba ilé ẹjọ́ lọ, yàtọ̀ sí pé kí wọ́n máa dá rúgúdù sílẹ̀ láàrin ìlú. Ẹ gbọ́ kókó àwọn inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Àjọ elétò ìdìbò nílẹ̀ yìí ti fi ọ̀sẹ̀ kan kún ọjọ́ ìdìbò gómìnà àti ti ilé aṣòfin ìpínlẹ̀. Àjọ DSS ti ṣe ìkìlọ̀kìlọ̀ fún gbogbo ọ̀bàyéjẹ́. Ọ̀pọ̀ ènìyàn farapa níbi ìjàmbá ọkọ̀ ojú irin àti BRT nípínlẹ̀ Èkó. Tó kò ní jù báyìí lọ fún tọ̀sẹ̀ yìí lórí àwọn àkójọpọ̀ ìròyìn. Táíwò Àtọ́lágbé òun ló mú ìròyìn wá fún yín láti lè ṣe Kílárígbọ́ Live TV. Ẹ tún máa pàdé wa lọ́jọ́ mi nígbà tí a máa mú àwọn àkójọpọ̀ ìròyìn míì wá fún yín.